Gómìnà tó wọlé kókò ọmọ yọ orúkọ wọn ò ní parí pọ̀ tí di gómìnà kò lè lo parí tí Yorùbá Nation fi dúró.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró.
Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News.
Yorùbá Gidi TV.
Ẹni tó ṣe oògùn àti kọ́kọ́ yóò ní lárí ló fi ṣoògùn ní lárí, ìmọ̀ yóò padà wá regret because Ọlọ́run ò fẹ́ kéèyàn kánjú. Totally wrong.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.
Ẹ̀bùn tọ́lọ́run fún ilẹ̀ Yorùbá kì í ṣe kékeré fẹ́ni ọba mọ̀ ọ́n. Yàtọ̀ sí pọ́lọ́run fáwọn èèyàn fún ilẹ̀ Yorùbá ní oríṣiríṣi ẹ̀bùn ilẹ̀ tó lọ́ràá, ẹ̀bùn àní gold, àní bitumen, kí la fẹ́ ní tán ilẹ̀ Yorùbá. Yàtọ̀ sí àwọn ẹ̀bùn ńláńlá tọ́lọ́run fún ilẹ̀ Yorùbá yìí, Ọlọ́run tún wá fún ilẹ̀ Yorùbá lẹ́bùn èèyàn, àwọn ọlọ́pọlọ lóríṣiríṣi wà ńbẹ̀. Ṣé wá rí ta bá rí ìlú kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ bá ti rí èèyàn kan tó wá láti ìlú kan, kí alẹ́ ti mọ̀ bóyá nínú èdè, nínú ọ̀rọ̀ àti nínú àwọn ìṣe wọn nínú ìlú kọ̀ọ̀kan ilẹ̀ Yorùbá yìí, ẹ̀bùn yìí pọ̀ tọ́lọ́run fún wọn. Ṣé wá rí, ẹ jẹ́ n sọ̀rọ̀ díẹ̀ nípa Mọ̀dákẹ́kẹ́ Àkọ̀ráyè. Mọ̀dákẹ́kẹ́ Àkọ̀ráyè, ọmọ Ògún tẹ̀lúdú, ọmọ Akin lójú ogun, ọmọ tó fìjà gbòdì, ọmọ bídíò sí mọ́ òun lórí tẹ̀lú ìdákẹ́jẹ́ dó màmá wo bàbá ńlá bàbá ẹni máa tọ́ mi ẹni mi kòkò tí ara ẹ̀ ní mì. Ṣé ẹ mọ̀ pé ńbẹ̀ ni òkìkí ọmọkùnrin kan ti kà lẹ́nu ọjọ́ mẹ́ta ìtàn pè ní Orí Ògbadé. Ṣe rí bí Orí Ògbadé ṣe ń ṣeun, bẹ́ẹ̀ bá rí ọmọ Mọ̀dákẹ́kẹ́ 10, 8 nu ọmọ Mọ̀dákẹ́kẹ́ tó bá sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ bú sẹ́rìn ni. Ẹ̀bùn tọ́lọ́run fáwọn nù. N tó sì ṣẹlẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ẹ ń bá mọ Gbénga Adébóyè, ẹ ní gbọ́ ọ̀rọ̀ ẹ̀kẹ́ mọ́ rẹ́rìn, torí Mọ̀dákẹ́kẹ́ ló gbé dàgbà. Ẹ̀bùn tí wọn nù. Ẹ jẹ́ àjọ gbọ́ díẹ̀ lára àwọn àlàyé ọ̀rọ̀ kan tí Orí Ògbadé tó ṣe, ká wá jọ yọ àwọn nǹkan kan wò, ká jọ jọ wò láàrin èmi àti ẹ má bá ń ká lọ.
Orí Ògbadé, ọmọ ìlú wo ni?
Mọdákẹ́kẹ́ Àkọ̀ráyè.
Mọdákẹ́kẹ́
Àkọ̀ráyè.
Àkọ̀ráyè. Tí Mọdákẹ́kẹ́ kan tún wà ju Àkọ̀ráyè lọ àbẹ́?
Náà ni àṣà ìdílé wa ní Àkọ̀ráyè. Àkọ̀tí ọ̀ráyè nígbà tó ọmọ Mọdákẹ́kẹ́ nù.
Kúrẹ́ tí ogun ọ̀rá parí gbà Mọdákẹ́kẹ́.
Ọlọ́run ló kó mi yọ. Òru ló ogun fi bẹ̀rẹ̀. Bàràǹdà ló pè mo lè sùn rọ́ọ̀ṣà ilé wa. Ilé wa tá a bá ti kó wájú tàwa báyìí, Ifẹ̀ làbọ̀ sí.
Tá bá ti kúrò ní.
Iwájú tàwa báyìí, Ifẹ̀ làbọ̀ sí. Bí kéèyàn kó òǹbí ní ìsìnkú bọ́ síta náà, ó ti bọ́ lé Ifẹ̀ ni.
Ókè, ẹ̀yìn súnmọ́ Ifẹ̀ gan.
Tójò bá rọ̀ lórí fáànù wa gan dà lórí Ifẹ̀. Wàláì, kò gbé èdè ẹnu wọ̀ papọ̀.
I understand.
Èdè ẹnu wọ̀ papọ̀. Bí ìlú wa ṣe súnmọ́ra wa tó, ẹ̀ ń bá gbé Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ dáadáa, yọ mọ̀ pé èdè wọ̀ papọ̀.
Ok. Ṣé mo lẹ sọ wá ń gbọ́ àwọn ọ̀rọ̀ tẹ́ máa ń sọ yẹn?
Tí n bá ti sùn yẹ̀ ẹ́ báyìí, látẹ́gùn máa gbé wá.
Ṣé torí pé orí yín tóbi làwọn ọ̀rọ̀ yẹn fi wà ní orí yín tó pọ̀ tó yẹn àbí?
A mọ̀ pé àti bọ̀lù kú sòrò ẹni tó yẹ̀yẹ̀ bí ọ̀wọ́n ló dé ń gbé gbogbo ìwà báyìí.
Àti bọ̀ọ̀lù ṣòro.
Ẹni tí wọ́n yàn jẹ́ ọ̀wọ́n.
Ṣọ̀tọ́ ìrìn jẹ́ pọ̀ gan.
Wọ́n pọ̀ gan-an tó bá ti rí pé yàn gọ̀.
Oh my God! Àti gọ̀ ló ṣòro. Ẹ̀tọ́ yẹ̀yàn jẹ́ ọ̀wọ́n.
Ọ̀wọ́n o.
Orí Ògbadé ọ̀gá ò ṣe rí, tó bá jẹ́ pé ká sọ̀rọ̀ ká fa kò mú òkun ọ̀rọ̀ yọ, ká wo orí èèyàn ó sì máa dìde lábẹ́ ẹrun, ọmọ Yorùbá ló ní. Ọ̀pọ̀ nǹkan ló jẹ́ kó máa ń ṣẹlẹ̀ ńgbà míì tó jẹ́ pé a máa wo ẹlòmíì bí ẹni tí ọ̀já mọ̀ nǹkan, bóyá nítorí ìrísí. Ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn èèyàn míì tí kì í jọ ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn lójú ló jẹ́ pé Ọlọ́run ní ìdí pàtàkì kan tó fi dẹ́mi wọn sí, tó fi dá wọn sáyé, tó sì tó fi dẹ́mi wọn sí. Kò mo máa ń sọ ká máa fojú kéré ẹnikẹ́ni, kò sẹ́ni tí ò wúlò, kò sẹ́ni tí ò wúlò. Àwọn ọ̀rọ̀ tó máa ń tẹnu Orí Ògbadé jáde jẹ́ àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé tá a bá rẹ́rìn-ín, bí èèyàn bá láròjinlẹ̀, yóò tún fi kọ́gbọ́n.
Bọ́lá ń ṣe dá mi nì nígbà tí mo délé ayé, tátẹ́gùn fẹ́ sí lórí tóbi tó báyìí.
Wọ́n kọ́ máa fi ń bu yín tẹ́lẹ̀ ni o.
Ah, Ǹjẹ́ ọlọ́sẹ̀ ṣe tìkẹ́tì ẹ̀mú mi tó mú ọ̀kadà tí mo gùn sálẹ̀ yìí mo mú ìgbẹ̀lẹ̀ fọkànrin. Ó ní wẹ̀lmẹ̀tì, mo ní kí ní jẹ́ mi ò ní koto ọ̀yá mú koto tó sáyẹ̀sì orí wa. Àríwá ẹ̀kọ́ tí a jẹ́ ń gbéra wa lọ. Orí lọ́ọ̀yà máa gbé lọ ní gbọ́kadà ilẹ̀ ní wíwá.
Yóò gbórí yín nìkan lọ.
Wọ́n máa gbé lọ, bọ́ọ̀lù àwọn bèbí náà ni kí ló dì ń fi lè fún.
Lórí yín.
Ẹ̀yìn o. Wọ́n ọ̀pọ̀lọpọ̀ lọ́gá pè mí pé Mr. Man wa kí ló dé náà ní bẹ́ẹ̀ kí ló dé tàbí bínú orí ó bá jọ tó lọ́dọ̀ ọlọ́ọ̀ni ẹgbẹ́ tí mo gbé tèmi ó ṣe adi wàhálà.
Ẹ̀dẹ̀ kò sí helmet tó lè gba orí lóòótọ́.
Àyàsó ló ń bọ́ tẹ̀lé ni ká máa san wájú san ẹ̀yìn lórí ilé wọlé.
Àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yẹn mo ló ti ń jáde wá.
Tí n bá ti sùn yẹ báyìí látẹ́gùn máa gbé wá.
Ẹ sọ.
Bẹ́ẹ̀ni, wọ́n sọ mí lóko kan lábàǹgá ńgbà tí mo rí. Wọ́n sọ mí bí bẹ́ẹ̀ mi ò bọ̀.
Kí ló túmọ̀?
Bẹ́ẹ̀ mi ò bá dìbò èèyàn padà sóríire.
Tó ẹ lè padà sóríire.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti sóríire báyìí náà, wọ́n ti mọ̀ yín jákèjádò àgbáyé o.
Náà wọ́n mọ ibi tí wọ́n fẹ́ kí n dé náà mo ti dé bẹ́ẹ̀.
Ó wá kókó já sí. Ẹ ti kó kúrò létà gbé.
Àwọn ti kó kúrò bẹ́ẹ̀.
Kí ló dé?
Nígbà tí abala kan ti ń wó lẹ́nu.
Ẹnìkan làwọn òbí ń bí ni.
Rárá o, àwọn ẹ̀gbọ́n mi Àbújá wọn wà.
Ó kà wọ́n lówó gan tiwọn.
Àwọn ẹ̀gbọ́n mi Àbújá wọn wà.
Wọ́n láwọn lówó gan tí wọ́n wà fún.
Sáìdì Gbágbáládá.
Ok, ní gbogbo àwọn ẹ̀gbọ́n yín wà. Sógun náà ló lé wọn lọ bẹ̀.
Ọmọ pé ẹni tí ò sinmi owó wíwá kọ́ má fẹ́ lẹ́wọ̀n sí ẹ̀yẹ.
Kí ló dé?
Atẹ́tà lọ́rọ́ tiẹ̀ náà lè jágodi.
Orí pé ń wówó. Wọ́n bẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ yẹn, wọ́n máa ń rẹ́rìn, wọ́n máa ń rẹ́rìn. Èmi wá ń rí nínú ọ̀rọ̀ yín pé kò ń ṣe pé kákan máa rẹ́rìn ni, ẹ̀yin gan nílò ohun tí ó pa yín lẹ́rìn. Tọ́lá ẹ̀yin gan ò tí ì rẹ́rìn, ẹ̀ kàn ń pa àwọn èèyàn lẹ́rìn ni.
Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé ẹjọ́ tí ń bẹ níwájú Ọlọ́run kọjú oníṣìgá. Màmá tó bí mi ó gbìyànjú lórí mi ni. Débi pé nígbà àwọn ọkọ̀ tí mo rìn 10 years, màmá kan, màmá òun àti màmá mi àjọjọ́ rẹ̀ lábàá. Wọ́n wá sọ̀rọ̀ tí màmá mi lọ́dún kan pé téèyàn bá ti mọ jù náà ìbíkúbì níbí. Wọ́n bọ̀ báyọ̀ lọ bí abirùn ọmọ tó bí tó gbé sọnù kọ́ lọ gbé sọnù. Wọ́n wá rí màmá ní ọ̀sẹ̀ kẹta sí ìsìn. Bàbá yìí, bàbá tó sùn ẹ wá. Bàbá tí mo rí ń jò ní tí mo fún ní 1,000. Kí lẹ mọ̀ tí àwọn ń ṣe? Bàbá ń wo owó títí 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 títí.
Ṣé ẹni tí lè fún ọ ní.
Bàbá ń wo owó títí títí tí ó fi yí kọ́ náà. Wọ́n á sọ fún bàbá yìí lórí ìjókòó tí wọ́n wà pé ṣé ẹ mọ̀ tí mo lè fún bàbá yìí lówó kí pé mi gan ló lọ o. Ṣùgbọ́n kálíbà àpòǹjẹ ọ̀tá wọn ni wọ́n jẹ. Wọ́n á ní kí n bì, bàbá yìí mi lérè pé kí n dì tó fi jóúnjẹ ọ̀tá. Mo ní bàbá yìí àti bàbá mi ọ̀rẹ́ ni wọ́n. Nígbà tí màmá mi ṣẹ̀wọ̀n, ọ̀rọ̀ tí wọ́n sọ ń jọ́ kìíní àná pé tí wọ́n bá ti mọ ju ìbíkúbì náà bí ìbíkúbì ìjọ náà wá rèé o. Ṣé ẹ lè sọ nǹkan kan mọ́?
Ìkúbi jọ́nà ló ń fún lówó yìí o.
Bẹ́ẹ̀ ni.
Sẹ́yìn nìkan lẹ́rí bá náà ọmọ ìyá yín.
Èmi nìkan ni.
Ẹ̀yin nìkan lẹ́rí bá.
Bẹ́ẹ̀.
Àwọn ọmọ mi yóò dẹ̀rìn láàrin òru àbí lọ́sàn-án gan.
Wọn ò ní o.
Ẹ mọ̀ tí mo béèrè.
Bẹ́ẹ̀ ni sẹ́ẹ̀.
Pé
àná ṣe bí lórí ìlèmí gan bí nígbà mo bí màá kọ́ bí mi.
Irú orí ilẹ̀ ẹ̀bì.
Àwọn ọlọ́pàá àjà ló wà mọ́ ní àbòsí la bá orí ọmọ lẹ́wọ́ orí ọmọ mi oṣù tó fẹ́ lọ́mọ. Orí ayé nígbà ya wẹ̀rẹ̀ ní ìjọba. Ẹ̀gbọ́n wọn bọ́ ta omi ẹmu bá fẹ́ tètè jẹ́ wọn mọ́ ní.
Ẹni tó bá ti bómi ó tètè jẹ́ wọn mọ́.
Ó tètè jẹ́ wọn mọ́, ọmọ rẹ̀ ti di méjì wà kọ́ ọmọ rẹ̀ ó polówó, ọmọ rẹ̀ ó tó polówó.
Tó bá sọ ọkùnrin lẹ́bí gbọ́.
Àgbèsè lèèyàn dálẹ̀ o. Ìjọba pé ìjọba wà yàrá gbájá. Ìyẹn máa san gbèsè ní.
Ẹni ìwà ìkọ́kọ́ bí ọkùnrin.
Àròlé tá a sì wà ní ogun ìdílé ọ̀jẹ̀ wọn dúró lé mọ́.
Òye mi.
Ogun ìdílé ọ̀jẹ̀ wọn dúró lé mọ́.
Ní àwọn àròlé tá à ń wá.
Àròlé tá à ń wá.
Lẹ́yìn rí gan wọn ò ní rólé.
Àwọn ọ̀rẹ́ ń bo ilé bàbá wa ní ẹ̀sìn ní Mọ̀dákẹ́kẹ́ Kútọ̀nù ní gbé bẹ̀. Ṣé bọ̀sọ̀ ọmọkùnrin ló wà ní.
Ọ̀fà. Níbo lẹ ti kọ́ ṣe táyà? Iṣẹ́ fọ̀gá.
Ní àná tí ó yà.
Kí ló sọ pé iṣẹ́ fọ̀gá ló wù yìí?
Mo rò pé iṣẹ́ tí ọ̀là Àbújá ni.
Òye mi o.
Iṣẹ́ tí ọ̀là Àbújá ni. Bí táyà yẹn bá jò ní ìṣe ẹ wà fọ̀gá kan. Ìyẹn lè ké sí bábà kan gba afárí, ìyẹn lè búrẹ́dì ₦5.
Ó fárí ara rẹ̀.
Iṣẹ́ fọ̀gá kọ̀ làbújá yóò sá di pé
Wọ́n ṣàgbé táyà dọ́dọ̀ yín.
Bẹ́ẹ̀ni.
Wọn yà nílò ọ̀bì kankan ni.
Bẹ́ẹ̀ni.
Bó lẹ ṣe dé Ìbàdàn sí?
Òru ni mo fi dé Ìbàdàn.
Kò yé mi o.
Nígbà ogun wa ṣẹlẹ̀ lóru. Nítòsí ṣẹlẹ̀ tí ìjà yẹn fi wáyé ní Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ ní ọdún náà. Àwọn bàbá wa wọ́n san ìṣàkọọ́lẹ̀ fún Ifẹ̀ ńgbà náà lọ́dún náà. Ní àwọn ọmọ sí ọ̀fẹ́ san mọ́, ó dá wàhálà yìí sílẹ̀. Ní ọba Mọdákẹ́kẹ́ Ládédoyin, ìgbà yẹn Ládédoyin wà ní ọba ló fi pa pé olówó joyè, olóògùn joyè. Òun gbà pé olówó joyè ṣùgbọ́n olóògùn ni ó pa. Ọba Mọdákẹ́kẹ́ kò lówó lọ, ọba Ifẹ̀ ló lọ, ọba ṣùgbọ́n ọba Mọdákẹ́kẹ́ lóògùn.
Ògún Àmọ̀dákẹ́kẹ́ gan.
Ògùn wà o.
Ẹ̀yin náà ò lóògùn ni ẹ̀.
Ẹ̀yìn lóògùn.
Kí ló dé?
Owó epo jowó ọkọ̀ lẹ́mí tí kò ní ti pẹ́.
Àwọn tó bí yín kọ́, ṣé kankan òbógun lọ? Wọn sábògun lọ.
Wọn ò bógun lọ ṣùgbọ́n ti kú.
Bẹ́ẹ̀ tí wàá dé Ìbàdàn bó lẹ dé sí?
Mo dé sí ẹ̀gbọ́n mi kan kọ́lé sí ìgbà mẹ́rin sẹ́yà. Ìgbà mo dé sí.
Àwọn tó ṣàwá ń gbé yín tán ṣò yín, wọ́n ti fún yín lówó dáadáa.
Wọn ò fún lówó lẹ́yìn ẹnìkan tó ṣe kọ̀ǹtínà fún mi, wọ́n sì ran ọmọ mi lọ́wọ́, wọ́n fi sí skul Màlẹ́là lápá géètì.
Ok, nǹkan méjì yẹn wọ́n ti ṣe nínú ayé.
Bẹ́ẹ̀.
Àwọn tó ń gbé yín pọ̀ ju kinní yẹn lọ, àwọn èèyàn ti gbé yín.
Bẹ́ẹ̀ mi ò mọ̀ ń pẹ́ ẹ̀, ṣebí nígbà tí èsì tẹ fọgá tẹ bá rẹ̀ mi táyà ní èsì táyà mọ̀dá mọ̀. Bí kí káwọn àmì fàájì ká máa ní máa sọ̀rọ̀ ní ọ̀gá àwọn fún pé nígbà tí ò ní tí èsì náà mi.
Ní ìgò mélòó lẹ lè mú tẹ bá jókòó lẹ́ẹ̀kan?
Wọ́n wò pé obìnrin ní ọ̀pọ̀ jẹun ọmọ lọ́jọ́ kémi náà máa fi gbogbo kan bọ àrònú rẹ̀.
Pé inú ọmọ jẹun ara yín.
Àwọn obìnrin ní ọ̀pọ̀ jẹun ọmọ kíyàn ọkọ obìnrin lẹ́kọ̀ọ́ náà mọ́jọ ọmọ tó bí.
Ó dà kéèyàn kọ́lẹ̀ kéèyàn tọ́jú ẹ̀ fúnra yẹn.
Yọ wà ó yẹ bàbá àdìbò tí kẹ̀yẹ́ kò tó sáànù bàbá mọ́.
Kò yé mi dáadáa.
Gàmbàrí ọ̀sán pé òun ọ̀tá màkó ẹni tí ọ̀rà ní kó kíyè sára.
Gbèsè ló mẹ́ta yẹn.
Bàbá rí olóhùn ọ̀tá mọ̀ fún.
Ṣùgbọ́n tí ọ̀rà ní kó kíyè sára èyí tẹ́ ẹjọ́ àbàdàn jọ lẹ́lẹ́ jókòó lẹ́nu ọ̀nà mọ̀kó. Ẹnu ọ̀nà mọ̀kó lẹ́bàá wọn tí wọ́n wá lè tà báwọn.
Ó kọ́ bá kí.
Ó tán ni o. Ok, àwọn náà ń jókòó bẹ́ẹ̀ lóòótọ́. Kí wọ́n lè ta lóòótọ́ táà ní mọ̀. Ṣùgbọ́n tí ọ̀rà tó bá rà tán àwọn àbàdàn níjọ́ gbádùn. Ìgbà tó Ọlọ́run fẹ́ àwọn kìíní sí yín lórí, ẹ fìpẹ́ nílò ẹ̀fà yé yín ni pé Ọlọ́run fẹ́ kí àwọn kìíní yẹn kó gbé.
Nígbà mi ọ̀ka ọ̀gá náà rẹ̀.
Àwọn onítíátà àwọn ò tí ì mú yín pé kẹ́ wá bá wọn ṣe, kẹ́ wá máa ṣe fún múvì pẹ̀lú àwọn.
Àwọn ẹnìkan ló wá, bàbá mi ò tí ì dá lóhùn, ẹ̀rù ń bá mi kọ́ mọ́ lọ jórí ìje. Torí kan tó kù lọ́dọ̀ Ọlọ́run ní
Nǹkan tó kù lọ́dọ̀ Ọlọ́run lẹ gbé wáyé.
Mo gbé wáyé.
Ẹ láìkẹ́ gan.
Ah, ìní yáyàn tí bá tún padà wọ̀ mí sí yẹn.
Kí ló dé?
Ó ṣe padà. Mo lórí tí ọ̀wá gbadé ńkọ́.
Alákọ̀ọ́ta dé láàbù rọ́bà sí lẹ́nu. Àbí ká ṣe ló ń bọ́ tẹ́lẹ̀.
Ó ń bọ́ tí nǹkan kan máa dé máa yín lórí báyìí táwọn.
Ní sátìládé tèmi.
Tẹ́lẹ̀ yín sí mi díẹ̀.
Kí ló dé bá wá sí arìn lólò?
Ṣé ẹ lẹ́nìkan tó rí ẹ̀ tóbi lórí yín lọ rí?
Ara o, àwọn amẹ́rìnlá nínú rẹ̀. Wọ́n bẹ lágùgù náà.
Ok.
Ọmọ èké kan ń kiri wédú. Olórí ìlú náà gbé wá. Ìkan ń bẹ bí kúlà kọjá lọ náà. Ní ọmọ orílẹ̀.
Ó máa lọ Mẹ́kà sórí ilé òde sábàkà.
Ṣé ẹ lọ Mẹ́kà?
Ọlọ́run bá kọ́.
Mo lẹ́sọ̀ adé sábàkà.
Àní mo ti ṣe àgbọn tá à ń sọ ẹni. Ìjọba ti sọ̀rọ̀ wé tí wọ́n rí. Ẹlòmíì ní òní ti mú.
Ẹlòmíì ò ní ti mú.
Ìjọba ti mú láti rí ro. Torí mọ̀ retí ìjọ tí ó dé ni.
Ìgbà tí wà kékeré wọ́n fi máa bu yín o.
Ẹgbà yẹn mọ̀ já.
Ẹ má bínú.
Àwọn bínú wà ní wọ́n rò pé ìgbà táwọn nígbà mo ti wá dé orí gọ̀ǹgọ̀ Débi pé mo ti èrò mọ́lé lọ́dún kan nígbà mo ṣe kọ̀ǹdọ́ ọ̀hún.
Ẹ̀rọ tìmọ́lé.
Bẹ́ẹ̀ ni, Fúlòdì èrò.
Irọ́. Fúlò òde èrò mọ́tò.
Bẹ́ẹ̀ ni.
Bó lẹ ṣe ṣe?
Ẹ sọ̀rọ̀ èrò. Ìjọ náà à ń gbérò tẹ́tẹ́ náà nínú bí bá ṣe á sí ọjà bá wọn. Tẹ́tẹ́ náà là ń gbé ó tà pé sórí ọjà bá ń gbà yẹn. Ṣùgbọ́n tó bá ti di dédé wòyí, a máa gbé ₦15. Àwa ti Ìjẹ̀bú Òde dé, agbésátà lọ Ìjẹ̀bú Òde tí ń lọ́rùn. Àwa dé. Wọ́n á pè pọ́n méjì àbọ̀ yàrá kan o, ètò àti ní pọ́n méjì àbọ̀ mọ́ wọlé o. Wọ́n sá nara wọn wọlé fúlòdì rò sákàn. Àwa da fúlò ìsàwẹ̀lé lọlẹ̀. Àwọn ń dá pọ́n márùn márùn jọ fún mi. Èmi ọ̀bá wọn fà ń gbà lè dá wọn mú. Mo sá gba tẹ́tẹ́ náà jẹ. Nígbà wá dé lábẹ́ ẹlẹ́mu, ọ̀gá mi ìdí arú ni ẹ mọ̀ fún. Ó ní kí ló dé? Mo ní bẹ́ẹ̀ láabi ni. Mo ní aláta ń bẹ lọ́jà. Mo ọ̀dà láàmú. Ìtọ́lómi ìjókòó tí lọ́jà kọ̀ọ̀dá táyọ̀ ọkọ̀. Kó ní wọ́n sì áyàn mi jẹ ìjọba torí ẹ̀ níjọba sì wà ẹni tó station. Nígbà tá a dé station, olúwayé ní kí ló dé ní mo gbé èrò wà bíbà, mo níbẹ̀ láabi ni o.
Ọlọ́pàá lórí ayé.
Mo níbẹ̀ láabi ni o. Mo ní aláta ń bẹ lọ́jà àwọn ọ̀yàn jẹ o. Onímàgí ń bẹ lọ́jà àwọn ọ̀yàn jẹ o. Wọ́n méjì àwọn ọmọ pé yàrá kan ṣé iye tó wò mí jẹ́ rè. Olúwayé ní ẹ̀yin èrò irú ilé tí bá ń ṣe kọ̀ǹdọ̀ tó bá ń tọrọ owó tí ẹ̀yìn fún un lówó ni ó tún ń ṣe kọ̀ǹdọ̀ tó ń yàn jẹ tí ó bá ti ló lọ yàrá rẹ̀ wà ní tí ó sùn wọ́n bá ti náírà rẹ̀ mọ́ fi lérí tébù báyìí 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 wọ́n rìn àdàlẹ́ márùn márùn jọ ó sì kó nǹkan mi ń ṣàǹfààní wà láti gbé wọn lọ ẹ wọlé wọn ètí ìdíwọ̀n.
Ẹ tún padà gbé wọn lọ.
Àgbẹ̀dà gbé wọn tó ìta kiri.
Ẹ ti sọ̀rọ̀ ẹsẹ̀ yìí fún mi torí gbà tí mo rí yín tí mo rí pé ẹ tún sán ẹsẹ̀ wọn pé sẹ́yìn nìkan ni nígbà tí ẹsẹ̀ lọ́ọ̀ ni.
Ẹsẹ̀ rẹ̀ bì.
Ẹsẹ̀ rẹ̀ rù ní.
Ọ̀rọ̀ rẹ̀ ó pé kọjá ẹjọ́ orí rẹ̀.
Ok, orí yẹn wọ́n wá fi síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ok, bóyá ẹrù àti gbé orí nǹkan ni ò jẹ́ tètè rìn.
Wọ́n ta kí ní kọ́ máa rìn fún mi dáwọ́. Nígbà kan ní sọ̀mọ́ kan.
Táwọn àǹtí yìí àǹtí yìí.
Bẹ́ẹ̀ni.
Ọgbà tí wọ́n fẹ́ padà rìn ẹsẹ̀ yẹn ò wá balance.
Bẹ́ẹ̀ni.
Láti kékeré.
Bẹ́ẹ̀ni. Níbi tí bá ń rán mi ńgbà mí gan mi lè wá ta.
Yóò máa ròyìn gan.
Inú àsùn mi.
Bó lè ṣe rí ìyàwó fẹ́?
Ìyàwó ọmọ ọ̀gá mi mo fẹ́. Kódà gan bí wọ́n ti kọ́kọ́ bímọ fẹ́ nìkan tẹ́lẹ̀. Ọ̀pẹ́sàn lè bí ìfẹ́ tó bí fún. Nígbà ọ̀gá mi ti mọ àmì tí mo bá ṣe kọ̀ǹdọ́ ni. Nígbà máa fún ọmọ yẹn lóyún, ìyá rẹ̀ yarí pé kì í ṣe ilé ìlọ́mọ wọn fẹ́. Bàbá ìyàwó mi sá kí ọkọ rẹ̀ mọ́lẹ̀. Ó sá kó ẹrù yẹn wá sí ilé ọ̀dọ̀ mi. Òun ló bímọ òun, ẹni tó máa wọn fẹ́ ilé. Ṣùgbọ́n Ọlọ́run padà fi mí hàn náà ni o. Ìyá náà padà láìkì mi bàtí láàsì. Torí tó jẹ́ láìkì mi, ọjà ní tà nínú ọjà Owódé. Bọ́kadà ṣe gbá lọ́jọ́ náà ni, ọlọ́kadà ń bá kan lẹ́sẹ̀, ọlọ́kadà ń bá sá lọ. Wọ́n ti wá bá mi ní ṣọ́ọ̀bù mi pé àná mi mà ti kán lẹ́sẹ̀. Ṣé yẹ kí n lọ?
Ó yẹ kí ẹ lọ náà.
Nígbà mo ti borí ọ̀tá mi, mo lọ. Wọ́n wá trọ́fì méjì mi mọ́ mọ́, mo wá ń jẹ́ kó yé wọn pé.
I don't understand.
Wàhálà trọ́fì méjì mi mú.
Trọ́fì méjì lẹ.
Ordinary trọ́fì méjì.
Ẹ láyé mi bó ṣe jẹ́.
Bẹ́ẹ̀ni, ibi adẹ́tì gangan ti ṣẹlẹ̀. Mo lọ jókòó sí láàárín náà. Wọ́n kọ́ra trọ́fì aláàkọ́. Mo tàn rí tí mò ń wá. Mo fẹ́ sí ẹlẹ́ẹ̀kejì. Wọ́n ní owó lábìsí tí ọ̀dà lálóṣù kan yóò kàn bí ìsà lóṣù kan yà lẹ́sẹ̀ o. Owó lábìsí ìjọra ẹ̀mí. Bí ẹ kò fọ́ kálí ní.
Ẹ mọ àwọn ọlọ́kadà mọ onímọ́tò.
Àjọ tán bí owó ẹgbẹ́ ni. Lọ́wọ́ ọlọ́pàá ọba tí ọ̀ ń lọ fọ̀rọ̀ ẹ lọ́ka.
Ẹ wá mú.
Àwọn ẹ̀mú kí ni?
Ẹ wá fà lọ́lọ́pàá lọ. Ìyá yẹn ò sì mọ̀ pé tó kàn án lẹ́sẹ̀ nù.
Ọ̀rọ̀ ìyá ọlọ́pàá gbé dé ilé àná mi. Wọ́n á lọ gbé yànlé, wọ́n á gbé lọ bí wọ́n ti ń tu eégún.
Ẹ ajá rán pa kúnnú o.
Àbẹ́ ẹ̀ lọ́wọ́. Wọ́n ń pẹran àfáà ló mọ̀ jẹ́ kí bàtà lọ́dà àfáà ta lọ́dẹ̀rán.
Ọ̀nà ló dá àwọn méjèèjì. Ó ga o. Ẹ pẹ̀lẹ́. Ṣé ẹ wá ń tọ́jú ẹsẹ̀ yìí sá?
Wọ́n bá ti rán mi bá ti fílẹ̀ díẹ̀ yóò lọ.
Ẹ.
Pẹ̀lẹ́. Ọ kí lèèyàn lè ṣe fún yín báyìí?
Nígbà tí mo ti bá ti kọ̀ǹtínà tí n bá ti rí owó tí màá fi ta táyà tàbí tí mo tún lè ṣe náà ni.
Èmi náà lówó lọ́wọ́, èmi ò bá fún yín lówó. Ọ̀sẹ̀ lákàntì. Ẹ lákàntì.
Ó wà, ó wà.
Sí gangan.
Bẹ́ẹ̀ ni.
Ah, bó o lẹ ṣe lọ́wọ́ fún un tẹ lọ?
Àwọn èèyàn tó tẹ̀lé mi lọ́nà lò.
Ìgbà tí ìràwọ̀ yín jáde náà lẹ lọ.
Rárá o, mo ti nílẹ̀ tẹ́lẹ̀ o, ṣùgbọ́n ṣé ń dì díẹ̀ díẹ̀ tí n bá ní tí n bá fi wọ́n pa mí báyìí ní ṣe ń tún lọ gbà.
Gbogbo òwe tẹ́ ẹ mọ́ pa náà lẹ mọ̀, ẹ̀ mọ̀ jù bẹ́ẹ̀ lọ, ó ti tán náà nù.
Nígbà pé ń tọ́lọ́ fún mi náà.
Gbogbo ẹ̀wọ̀n kan béèrè ni o.
Nǹkan atẹ́gùn bá gbé wá ni.
Atẹ́gùn ní gbé wá.
Atẹ́gùn ní gbé wá.
Wọ́n kàn fẹ́ sí lórí yẹ.
Bẹ́ẹ̀ ni.
Because àwọn òwe tẹ́ ẹ̀ pa yóò sí inú àwọn òwe tá a máa gbọ́, àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yìí. A lè pẹ̀lú òwe gan, ó dàbí àgbélẹ̀rọ Yorùbá tó yàtọ̀, tó tún á jẹ́ pé èèyàn ò lè gbọ́ kọ́mọ́ rẹ̀ rìn.
Bẹ́ẹ̀.
Ẹ máa ń ro gan, ẹ máa ń ronú gan.
Nígbà yẹn pé atẹ́gùn ni máa gbé wá ní bá ti sùn yẹ ẹ́ báyìí ni.
Lójoojúmọ́ tẹ́ bá sùn ni o.
Mo fẹ́ fi ọmọ Ondo State ni bàfẹ́ ń yàwó, òwe ni ó jẹ́ kí n fi ọmọ.
Ní ẹ sọ fún
Àwọn ẹ̀gbọ́n mi náà bá ń rí nígbà òfin gbá mi ń bàdàn.
Ó tún gbá yín gan.
Ọgbà mọ́ra yín sẹ́kílọ̀ tuntun fóònù kọ̀fẹ́ mi. Làwọn ẹ̀gbọ́n yẹn bá ní àbá ń rí ọmọ kan ní Òfosùn. Ẹ̀gbọ́n mi kan wà ní Òfosùn. Bá débẹ̀ lọ́dún náà, a ti parí prógámù tán nínú pálọ̀ wọn bí òbí ṣe náwó nù. Òun ló fẹ́ pàǹjọ́ kìíní àná tí tóun ẹ̀ bá ti fẹ́ fi ọmọ òun tí ọba ti mọ̀ túmọ̀ rẹ̀ ìrọ̀ ọmọ òun fẹ́. Ǹjẹ́ kí lòwe náà? Wọ́n ní ẹ̀yin lẹni á wá, ẹ̀yin lẹni á pọ̀, ṣùgbọ́n tá a bá jẹun táàyò àwa lójú ó tì ó. Wọ́n na wà lálákọ̀wé ní wàá fífi. Èmi tí mo ti mẹ́mu díẹ̀. Owó yẹ yé mi kú. Ọba ní ìbéèrè lòwe tẹ́ ẹ pa yìí, irú àrùn wo ní sọmọ tá a fẹ́ fẹ́ tẹ̀mí sọ lẹ́rìn láàrin ẹ̀yin lẹni á wá, ẹ̀yin lẹni á pọ̀, ṣùgbọ́n tá a bá jẹun táàyò, irú àrùn wo ní sọmọ tá a fẹ́ fẹ́ tẹ̀fẹ́ sọ láàrin ẹ̀yin lẹ sábì nǹkan yín, ẹ sọ fún wa ká gbọ́, ká lè bá àmọ́ tá a mójútó. Àwọn tó sọ fún wa pé ń tọ̀ lé ni, àwọn náà ni mo fẹ́ yàwó. Sọ́dà rẹ̀ ti bá wọn. Wọ́n fi parí òwe báyìí.
Èèbó lalákọ̀wé nu yín sàǹfọ̀.
Wọ́n á sọ fún un pé táwa fẹ́ kówó jẹ lọ́fíìsì lè wúlò, ìpín òwúlò lé ilé àná.
Àwa ò fún yín ní àwọn olówó lọ́wọ́ rárá, Ọlọ́run kún fáwọn náà lówó.
Ká dúpẹ́ lẹ́yìn tó lè tọ́ sọnù, èèyàn ní òlé bóde nílé.
Tún da ẹni tó rìn tó sọnù gan, ó tún pè rẹ̀.
Ó lálàáfíà. Bẹ́ẹ̀ ni ó sọnù ilé tán kó gbẹ̀dẹ̀ ń kó tọ̀, nígbà bá sún ara léwo kò jáde níbo.
A ké pé a dúpẹ́ lọ́wọ́ yín pé wá gidigbo. A dúpẹ́ gan, ẹ ṣé. Bẹ́ẹ̀ ṣe wá sórí program.
Ẹnìkan ni mo bá wá tí ó jẹ́ kí ẹ mọ̀ mi. Ara mọ́níjà mi náà ni ẹ ń pè ní ayé ọlọ́pẹ́. Kò sí pọ́blẹ́mù tó dé bá mi, òun ló bá sọ́ọ̀tì ẹ̀ torí pé ìgbà tí èrí kankan mọ́ mọ́lúwà lẹ́ni rẹ̀ ń gùn. Yóò kó táyà tí ọ̀dà wá láti gbòòrò bí pé mo máa dọ́gbọ́n sí táyà gan bí mo wà. Mo máa dọ́gbọ́n sí táyà, iṣẹ́ ń yé mi kú. Kò sí táyà tí n bá ṣe tá bá kọ̀ǹdẹ́mù ń gbòòrò bá gbé lọ́dọ̀ mi kò sí ọ̀nà. Yóò sì ní bí oṣù 2. Ọ̀sán àwọn máa ń kó àwọn táyà wá, ẹ̀mí wọn bá wọn dọ́gbọ́n sí síbẹ̀síbẹ̀ tọ́rọ̀ mi fi Gbọ́ díẹ̀ díẹ̀.
ń gbọ́ díẹ̀ díẹ̀. Bó ló ṣe wá, bó lẹ ṣe wá tẹ̀lé wá bí?
Ọmọ rẹ̀ kan, ọmọ rẹ̀, àwọn ìyá ìyàwó rẹ̀ wọ́n sì ṣe ọmọ rẹ̀ kan sọ́dọ̀. Báwọn ìyá ìyàwó rẹ̀ tí wọ́n tó fẹ́ fìyà jẹ wọ́n ti gbé wá bíbà yìí. Tó jẹ́ ń tẹ̀lé. Ọmọ lóyún lọ́dọ̀ wọn, ẹ tó wá sẹ́yìn fún ọmọ, ẹ wá tó wá gbé wá tó wá fẹ́ fìyà jẹ wọn.
Níbo ló wá yọjú sí báyìí?
Wọ́n ti ṣèdájọ́ rẹ̀ níbí náà.
Tí wọ́n dá dáadáa?
Wọ́n dá dáadáa. Kódà ẹjú ti ìyá òun kò ń bí ni.
Òun náà ló wá, òun náà lójú tì. Ẹni pé àwọn ìṣègbè
Wọ́n fọ ọmọ lé bàbá ọmọ lóúnjọ́ náà. Ọ̀dọ̀ wa ló mọ́ wà báyìí. Wọ́n ní sẹ́ẹ̀tìrì wa ọmọ òlé gọ̀gọ̀gọ̀ mọ́mọ́ ẹ tóbi.
Ọ̀dà àbẹ́ mọ́ kò sí tẹ̀lé yìí lọ.
Ok, ẹ wá wá sórí program wa lẹ́nu. Program tẹ wá yẹn, program tó dáa gan táwọn èèyàn máa ń gbọ́, ṣùgbọ́n pé ẹ wà ń bẹ̀, àwọn tó gbọ́ tún pọ̀ sí. Àwa ò wá ní bẹ́ẹ̀ mi náà ṣe wà lórí show yìí tí mo sì program lọ́wọ́ yìí, àwọn tó ń wò mí, àwọn kan náà ń wò mí nítorí pé ẹ wá, tí wọ́n ń like bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀. So àwa ò wá nítorí pé ẹ rí bẹ́ẹ̀ ṣe rí, pé bóyá bẹ́ẹ̀ ṣe ń rówó nídìí kìíní yóò yé yín, ká má compensate yín. Mo tún wá ń lo dédé àkókò yìí láti pàrọwà fún gbogbo àwọn tí wọ́n ti lo orí ọ̀gbádé, tí wọ́n lo show ẹ̀ tó generate traffic fún wọn, tí wọ́n rówó ń bẹ̀, ẹ tó gbé sórí YouTube tó rówó ń bẹ̀, ẹ tó lórí social media Facebook tó generate traffic. Ní tó dáa jù ni pé kẹ́ ẹ get back to him, no matter how small, kẹ́ ẹ bless ẹ bọ́lọ́run ṣe bless yín látara talent tó ní. Ọlọ́run mọ̀ wípé kò mọ̀ nípa kínní kó tó fún ní talent yẹn. Ọlọ́run dẹ̀ mọ̀ wípé ó ṣeé ṣe kẹ́ ẹ lò ó, kẹ́ ẹ rí nǹkan bẹ̀ nígbà tẹ́ ẹ bá lò ó. Kò sá pé ẹ mọ́ lòun pé ẹ gbá mú lójú ọ̀nà, ń sọ̀rọ̀ ọlọ nìyẹn, bẹ́ẹ̀ mú nídìí iṣẹ́ rẹ̀, ń sọ̀rọ̀ ọlọ nìyẹn. Fún di ìyẹn, àdánwò ní gbogbo nǹkan láyé o. Ọlọ́run fi dán yín wò ni o. Tẹ́ ẹ bá get back to him, tẹ́ ẹ bless ẹ, tínú ẹ dùn, ìmọ̀ pé tó tó báyìí ni ẹ ṣe, mo dúpẹ́ o, yóò ṣàdúrà fún yín. Màá rọ̀ yín torí Ọlọ́run. Ẹlòmíì ẹ lè má mọ̀ rárá, ó jẹ́ pé bóyá ẹ̀yin náà pick ẹ̀ láti ibì kan ni lẹ wá lò ó. Tẹ́ bá fẹ́ rí, ẹ lè wá Gidigbo, á pè é, yóò wá pàdé yín, ẹ sì bless ẹ bí wàá sì fẹ́ bless ẹ. Number one nìyẹn. Number two, màá rọ̀ yín, ẹ má máa rán èèyàn sí ẹ̀yin tẹ́ bá fẹ́ fún ní nǹkan. Ẹ jẹ́ kó jó gangan lẹ rí kẹ́ ẹ fún, because mo rí kinní kan lórí show ẹ, orí ọ̀gbadé tó lè bá fún ní nǹkan báyìí, ẹ máa fún un tààrà. Ọlọ́run fẹ́ bless ẹ ló fi ní kó rìn bẹ́ẹ̀. Nísìnyí ó ló ní wọ́n ṣe container fún, ó ní àwọn tó ṣe container yẹn, àwọn tó ṣàwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan fún, kì í ṣàwọn tí wọ́n gbé fóònù lọ bá o, àwọn tí wọ́n ń rí lórí àwọn tó ń gbé fóònù lọ bá yẹn ni o. What of àwọn tó ń fi tó ń sọ gangan tán fi make owó? So láwùjọ wa, àwùjọ wa wà bá a ṣe wà nítorí pé àlẹ́rìí ọkàn, àlẹ́rìí ọkàn, à ń take advantage ẹni tó kù díẹ̀ káàtó, abẹ́ni tí ò bá mọ nǹkan. Kàkà ká ràn wọ́n lọ́wọ́, a tún ń tẹ̀ wọ́n lójúmọ́lẹ̀ ní. Ìgbà tẹ́ ti l'account kẹ́ ẹ tó lọ, àwa fún yín ní ₦50,000 láti contribute sí business yín. Ẹ fi ra tube àbí táyà ní tẹ́ fi rà, ẹ kó sínú ṣọ́ọ̀pù yín. Yóò jẹ́ contribution Àgídìgbò àtòríyọmí Hamzat náà fún orí ògbádé. So nǹkan tá ẹ fún wa ní account number ẹ, Idris, ẹ yà gbà account yẹn kẹ́ ẹ lọ ṣe.
Kókó ohun tí mo fẹ́ fàyọ nínú fídíò yìí ni pé ó di dandan fún gbogbo wa, gbogbo ẹni tó bá jẹ́ ẹlẹ́yinjú àánú. Ọlọ́run ti fún ọkùnrin yìí lẹ́bùn, kò kàn mọ́ bí ó ṣe sọdowó ni. Ń tọ́pọ̀lọpọ̀ ń bẹ̀bẹ̀ fún tí wọn ò rí gbà ló ń ní lọ́fẹ̀ẹ́. Ẹ ń bá wa ń nírú àǹfààní yẹn láti lóru fídíò ẹ̀. Ọ̀rọ̀ tó mọ́pọlọ dání, tó mọ́gbọ́n dání gbà ní Oríyọmí Hamzat sọmọ ẹ̀, kí gbogbo wọn ṣùgbà ẹ̀. Ẹni tó ń wò ó, tó nífẹ̀ẹ́ láti ṣèrànlọ́wọ́ fún un, kó lè kúrò nípò tàná bọ́ sípò tuntun, kàn ṣe bẹ́ẹ̀. Èmi gan-an, àwọn ìgbésẹ̀ kan wà tí mò ń rò láti gbé, tá a dẹ̀ ti ń gbé ìgbésẹ̀ rẹ̀. Tó bá yá, ẹ láǹfààní láti rí wò, láti gbọ́ nípa ẹ̀ níkànnì Yorùbá Gidi TV. Tọ́rọ ọmọ ìlú mi ni. Ẹ kàn jẹ́ pé àsìkò tí ògo ẹ̀ búyọ ẹ̀ náà ni ìmọ́lẹ̀ tàn sí ọ̀rọ̀ ẹ̀, bó ṣe rí nìyẹn. Ẹ ṣeun ẹ̀yin tẹ́ ń wò wá níkànnì Yorùbá Gidi TV. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ire o, ire kàǹkà.